Ọmọ Yorùbá, àṣé lóòótọ́ ni òwe Yorùbá tó sọ pọ́jọ́ gbogbo tó lè ọjọ́ kan tó lóhun. Lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà àti dúkìá ẹ̀ mà ní o. Ǹjẹ́ ẹ mọ̀ pé èèyàn ló wà nídìí orò tó rò fi ń ké? Àwọn kan ti ń gbìyànjú, kò wọ́n gbìyànjú, Ọlọ́run wọ́n gbìyànjú, Ọlọ́run ni ò fún wọn ṣe. Wọ́n ti fẹ́ jí property olóyè Sunday Igboho. Ọpẹ́lọpẹ́ pé bàbá gan ta mọ́ra, bí bẹ́ẹ̀ kọ́, ohun tá à ń wí kọ́ la bá máa wí o. Tó akínyìn o nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Etí tẹ̀ fi ń gbọ́ wá kò ní di o. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé property olóyè Sunday Igboho, àìmọye èyí tó ti lọ táwọn èèyàn ti tà lẹ́nu ìgbà tí ọmọ Adéyẹmọ lọ sí ìrìn àjò tó ń bẹ lẹ́yìn odi? Oríṣiríṣi rẹ́rẹ́ ló ti run ní orí property wọn, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ gbàdúrà kò dé mọ́. Àṣé Yorùbá tó sọ pé ìfẹ́ afẹ́dìyẹ ò dénú, afẹ́ lè sọ pé ọ̀pọ̀lọpọ̀ dúkìá olóyè Sunday Igboho, property wọn ní àwọn kọ̀ọ̀kan ti tà, kódà àwọn tó súnmọ́ wọn ló tà ọ̀pọ̀lọpọ̀ jù. Ṣùgbọ́n èyí tá a rí gbámú táṣìírí ẹ̀ tú rèé o, débi pé ó tún lọ ṣe ayédèrú pépà, ayédèrú document láti fi claim property olóyè Sunday Igboho, nírètí pé ilé ẹjọ́ máa favour ẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, bó ṣe gbọ́n bẹ́ẹ̀ ló lolóyè Sunday Igboho gbọ́n jù lọ. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín désàlẹ̀, ẹ jẹ́ n túṣu désàlẹ̀ kòkò. Ṣé ẹ mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ lẹ́nu ijọ́ mẹ́ta yìí ni olóyè Sunday Igboho pe èdè kan tí ó jẹ́ pé èdè yẹn ní agbára gan? Ẹ gbọ́ bó ṣe sọ. Ó ní kódà tóun bá kú lónìí, ẹ̀mí òun á dìde, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo ibi tí document òun wà, gbogbo ibi tí dúkìá òun wà. Á dẹ̀ máa bá àwọn ọmọ òun gba document dúkìá òun padà. Gbogbo dúkìá ọ̀pọ̀lọpọ̀ tí àwọn èèyàn ti gbé mì, tí wọ́n ti jẹ. Olóyè Sunday Igboho ní níbi tí ó dé, tí ẹ̀mí àwọn bá lọ lónìí, ìpè bóyá tọ́lọ́jọ́ bá dé, tá dẹ̀ mọ̀ pé kò lè yá ní kíákíá báyìí, ó ní ẹ̀mí òun á dìde, á bẹ̀rẹ̀ sí ní jà láti máa gbẹ gbogbo property òun fún àwọn ọmọ òun padà, nítorí wípé ibi tí bàbá ṣe iṣẹ́ agbára dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíràn tí wọ́n ti ta dúkìá olóyè Sunday Igboho. Àṣé pípariwo tán pariwo olóyè Sunday Igboho, freedom for olóyè Sunday Igboho, àṣé kò dénú ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn. Àṣé wọ́n fi tọ́ wọ́n tutọ́ funfun síta, wọ́n di dúdú sínú ni. Bẹ́ẹ̀ olóyè Sunday Igboho náà sọ, ó ní inú ọ̀pọ̀lọpọ̀ ti dùn nígbà tóun wà lẹ́yìn odi, ní ìrètí pé òun ò ní padà wá mọ́. Kódà wọ́n ti ta ilẹ̀ òun, wọ́n ti gba gbogbo dúkìá òun ní ìrètí pé àlọ́ lámilámi ni wọ́n fẹ́ jẹ́ kó rí. Wọ́n ti gba gbogbo ẹ̀ débi wípé ilé epo tí olóyè Sunday Igboho ní, ìyẹn tó ń bẹ nílẹ̀ Sókà nílùú Ìbàdàn, a tún gbọ́ pé wọ́n tún fẹ́ gbẹ́sẹ̀ lé. Bẹ́ẹ̀ ni wọ́n tún fẹ́ gbẹ́sẹ̀ lé o, nítorí gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, olóyè Sunday Igboho fi jẹ́ kó yé wa pé ó ní òun kàn lease ẹ̀, tó túmọ̀ sí òun fi rent fún èèyàn ni, táwọn méjì jẹ̀jọ tọwọ́ bọ ìwé àdéhùn, ìyẹn agreement form, ní 2017 sẹ́yìn. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ yí bírípótó tó yí bíríkòtó tó lóyè Sunday Igboho wà ní ẹ̀yìn odi, a gbọ́ pé arákùnrin náà ó pàdé ọ̀rẹ́dà o, ó yí ọ̀rọ̀ dà. Èèyàn èèyàn àbìdí yọ̀yàn, èèyàn lèèyàn máa máa jẹ́ o. Àfikọ́ lọ́run bá kókó wa yọ ni. Ṣùgbọ́n Ọlọ́run tí í ṣe ọba ìkà, ó yí gbogbo nǹkan padà o, ó yí padà, ó yí padà fún ó padà gbé olóyè Sunday Igboho wálé. Dídé tí ọmọ Adéyẹmọ máa dé, ó dunni gan pé ọ̀pọ̀lọpọ̀ dúkìá ó ti lọ, ọkọ̀ ó ti lọ, kódà àmọye ilé mìíràn kankan kankan, ilẹ̀ mìíràn tí wọ́n ti gbà.
Ṣe rí nínú ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká fi ṣàríkọ́gbọ́n o, tó túmọ̀ sí pé gbogbo ohun tó o bá ṣe, gbogbo ohun tó o bá ní, fi hàn ìyàwó àti ọmọ, nítorí wípé àìmọye owó tó ń bẹ nílé ìfowópamọ́ tí àwọn iléeṣẹ́ báǹkì tó ti gbẹ́sẹ̀ lé, látàrí wípé ẹni tó ní ọ̀nà tán fún ìdílé rẹ̀, látàrí pé ó tọ́jú ẹ̀ síbẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ṣẹ́rí ti ilé epo yìí, Ọlọ́run ló ní kí Olóyè Sunday Igboho náà ní copy agreement form tí wọn lọ́wọ́. Ṣàdédé la gbọ́ pé arákùnrin náà ó ti pàdé ọ̀rẹ́dà, ó ti pààrọ̀ gbogbo nǹkan tó ń bẹ níbẹ̀. Ibi tó ti kọ lease, ó ti kọ sold síbẹ̀, tó túmọ̀ sí pé ibi tó ti ní pé wọ́n kọ̀ fún rent fún òun, ti kọ títà síbẹ̀ pé wọ́n tà á fóun ni. Èyí ló mú kí Olóyè Sunday Igboho gbé arákùnrin náà lọ ilé ẹjọ́, tí ó sì jẹ́ pé wọ́n fi ìwé náà wọ́n pé a jọ buwọ́lù ìwé yìí ní 2017 wípé mo fi rent ni, ṣùgbọ́n ó padà pàdé ọ̀rẹ́dà. Síbẹ̀síbẹ̀ o, ṣé ẹ mọ̀ pé èèyàn lẹ́yìn tí Olóyè Sunday Igboho ti gbé lọ ilé ẹjọ́ tó ti jọ pò tán, ẹni náà tún padà wá ní 2025, ó tún padà lọ ṣe another document, ó tún change gbogbo ẹ̀, ó pààrọ̀ gbogbo ẹ̀, gbogbo ibi tó ti lease, ó kọ títà sí, ó pààrọ̀ gbogbo ẹ̀, ó wá sọ pé ilé epo náà di tòun. Ábà, kí ló dé? Ilé ayé yìí ṣá ti gbàgbé pé ẹlòmíì ti gbàgbé pé tóun bá kú, kódà kò ní jẹ́ ju sàárè lọ, lẹ́yìn bẹ́ẹ̀ ó tán ẹ́. Ṣùgbọ́n adúpẹ́ fọlọ́run pàṣírí ẹ̀ tú o, pẹ̀lú gbogbo bí wọ́n ṣe yí ayédèrú débi pé ó tún ṣe C of O wípé ìjọba mọ̀ sí pọ́n fún òun ní property, pé òun ra property, láì mọ̀ pé ó lease ẹ̀ lásán ni, ó rent ẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ṣe mọ̀ pé ẹjọ́ lèèyàn máa kọ́kọ́ dá kéèyàn tó mọ gbogbo bó ṣe ń lọ, ẹjọ́ lèèyàn máa gbọ́. Ìgbà tí ìjọba ní kó mú ìwé original tó fi ralẹ̀ náà jáde, nígbà tó máa mú jáde, wọ́n rí i pé ọwọ́ wọ́n ti tọwọ́ bọ ìwé náà, wọ́n ti pààrọ̀ àwọn nǹkan kan bẹ́ẹ̀, wọ́n ti tọwọ́ bọ ìwé náà. Gbogbo eléyìí tá a dẹ̀ ń sọ yìí, Ọlọ́run ló ní kí ó rí bàbá wa Olúbàdàn, bàbá wa dáadáa, kábíyèsí kẹ́ẹ̀pẹ́. Ọlọ́run ló ní pé kí wọ́n polóyè Sunday Igboho wálé pé máa bọ̀ lé o, wọ́n ti fẹ́ẹ́ gba dúkìá rẹ̀ tọ́ o. Kódà èyí tó kù kan, a gbọ́ pé èèyàn kan ti rà lọ́wọ́ ìjọba. Èèyàn, àfi k'Ọlọ́run kó ṣàánú wa ni o, àfi k'Ọlọ́run kó ṣàánú wa. Ṣùgbọ́n àwọn tí wàá gbàgbé pé láìkú ẹ̀gìrì kò sẹ́ni máa fa owó ẹ̀dá gbẹ̀du. Bẹ́ẹ̀ ni Olóyè Sunday Igboho fi èsì yẹn fún wọn. Ó ní ẹni bá gbìyànjú àti fẹ́ gba dúkìá mi, ẹ sọ fún pé eré ló ń ṣe, kódà tóun bá kú. Ìyẹn ló bí ọ̀rọ̀ yẹn jáde pé kódà tóun bá kú, ẹ̀mí òun á jáde, á bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo ibi tí dúkìá òun wà, á dẹ̀ gbà á fún gbogbo àwọn ọmọ òun pátápátá. Lẹ́yìn tí Olóyè Sunday Igboho dé tó wá kílèmù ẹ̀tọ́ ẹ̀, ilé ẹjọ́ padà ṣe kìlọ̀kìlọ̀ fún arákùnrin náà wípé kó má dánrú ẹ̀ wò láṣà. Ṣé kìlọ̀ lẹ́ẹ̀kọ́ ṣe ni àbí kó yìnbọn padànù? Ó lè nìyẹn náà, adọ́gbọ́n jalè ní nígbà tó mú nǹkan tí ò ń ṣe tiẹ̀ tó fẹ́ mú mọ́ra wọn. Tẹ́ bá dẹ̀ máa wò náà, irú ẹ̀ ti ṣẹlẹ̀ náà sí Ọbásanjọ́ náà rí. Nígbà tí bàbá lọ sẹ́wọ̀n, a gbọ́ pé gbogbo dúkìá wọn pátápátá, a lot ni àwọn ẹlòmíràn ń gbé tà, tí wọ́n ń gbé tà. Má jẹ́ tọ́ ẹ kó o kàn ṣe mistake ìrìn àjò, ó ṣeé ṣe ìyàwó ẹ̀ gan lè gbé dúkìá ẹ̀ tà, ọmọ lè gbé tà, ẹbí lè gbé tà, nítorí pé èrò ìfẹ́ tá a fẹ́ dìye ò dénú. Ṣùgbọ́n nígbà tí Ọbásanjọ́ jáde, wọ́n wò pé ìjà ikú Abíọ́lá ti dá wàhálà lẹ̀ ní ọdún náà, tó àwọn Fúlàní wá parapọ̀ pé káwọn ronú láti fi èèyàn kan jẹ ààrẹ tó jẹ́ ọmọ Yorùbá. Lọ́ọ́ ṣe rántí bàbá Ọbásanjọ́ pé à ó ti ṣe tẹ́lẹ̀, ó jẹ́ kó máa bọ̀ kó wá ṣe é, nítorí wípé wọ́n bí pé Ọbásanjọ́ ó máa gbọ́rọ̀ sí àwọn lẹ́nu. Òun ló fà á tí wọ́n fi ṣíwèé ìrántí kan. Ṣùgbọ́n lọ́gán tí bàbá dé, bọ́mọ Adéyẹmọ ṣe ṣe yìí náà ni Gbogbo dúkìá pátápátá lolórí bàbá gbà, kódà ẹni tí ó rà ó sàn bẹ́ẹ̀. Àfikún náà kó máa ṣọ́ wa ni o lọ́wọ́ àwọn ìka wọ̀nyí ènìyàn. Irú nǹkan tó ṣe fún ọmọdé yẹmọ náà rèé. Tó ẹ̀yà mẹ́rin ní bàbá mi àárín ìjùbá báyìí lọ o lórí ètò wa Àjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ gbọ́wọ́lé, ẹ tẹ̀ sójú ẹ̀ la fi ń kí n wípé God bless Oòduà Nation. Ó dàbọ̀.